Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Movie yìí, wonderful movie ni, Agẹṣinkólé.
Gbé àṣà àti ìṣe wa, ó gbé lárugẹ.
Ẹ bi wọ́n nípa àṣà wọn, ẹ bi wọ́n nípa ibi tán ti wá, wọn ò lè sọ mọ́. Àsìkò ti tó láti sọ fún wọn.
So wọ́n fún mi lọ́wọ́ ipò olùdarí.
Eléyìí máa dùn, ó máa lárinrin níwọ̀nba tí mo ti wò nínú sinimá ìbí kí n má dìde.
Gbogbo wa ti ń gbàgbé àṣà àti ìṣe wa.
And there will be a lot of lessons to be learned from it.
Agẹṣinkólé òun nìyẹn, ó ti jáde April 8, ẹ lọ wò ó gbogbo sinimá.
Gbogbo ìlú ìpátá àmọ́ jó àmọ́ yọ̀ ni.
Gbogbo ẹni tó bá lóun ó dàlú ìrú kò ní wọnú ìlú ìwà.
Wọ́n bí mi nú, wọ́n sì rí ìbínú mi.
Kilarigbo Live TV.
Gbogbo ìlú ìpátá àmọ́ jó àmọ́ yọ̀ ni.
Gbogbo ẹni tó bá lóun ó dàlú ìrú kò ní wọnú ìlú ìwà.
Wọ́n bí mi nú, wọ́n sì rí ìbínú mi.
Ajagun kólé. Bàbá olóyè. Agẹṣinkólé. Agẹṣinkólé ni o. Agẹṣinkólé ló kọ rẹ̀. Agẹṣinkólé ló kọ rẹ̀. Kí ló ṣe kọ́tẹ̀tì mi ní? Ẹ má dé bí náà. Mo ní kò dé. Ayọ̀ o, ayọ̀ ọmọ yìí.
Àní kí lorúkọ ẹni tó gbéná wojú ẹkùn láì sọdí apẹ̀rín?
Tani?
Kábíyèsí, Agẹṣinkólé ni wọ́n ń pè é.
Àwa bá Fẹ́mi Adébáyọ̀ ṣe àjọyọ̀ sinimá tuntun ẹ̀ tó yẹ, fíìmù tó pé ojú òṣùwọ̀n ni, àmọ́ mi ò sí nílé ńgbà yẹn, inú mi ò dẹ̀ rí ló ń gbà yẹn. Ẹ ó fún ó jẹ́ kí a mọ̀ pé epic, ìyẹn traditional movie, nǹkan tí mo rí nìyẹn, torí pé gbogbo wa ti ń gbàgbé àṣà àti ìṣe wa, so ó gbé àṣà àti ìṣe padà wá láti jẹ́ wa sinimá tá a lè gbé lọ sí sinimá wò ní sinimá.
Agẹṣinkólé kọ ọmọ rẹ̀ púpọ̀.
Mo bọ́nu ọlá. Kábíyèsí. Ṣàjẹ́ ni ọ́.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ ń wò wá nílé, èmi ọmọ yín, àbúrò yín, brother somehow, then father at the same time to some people, Alhaji Babatunde Alhassan Ọ̀tún Máyégún ti gbogbo ìlú Ìlaró, Yewa Kingdom. Mo kí n pẹ́ kú dédé wòyí, inú adùn ara yá o. Kò sí nǹkan kan tá a fẹ́ sọ kọjá wípé Fẹ́mi Adébáyọ̀ is ọmọ tí wọ́n bí ní ilé ní agbo òṣèré, ọmọ inú ọgbà ni. So wọ́n dẹ̀ ní ọmọ àjànàkú kan kò ní ya rárá, ọmọ tí ẹ̀yà bá bí, ẹ̀yà náà ló máa jọ. You know his father very well, and láti gbà táwa náà ti kéré láti mú bàbá tó bí gẹ́gẹ́ bí aṣáájú. In a nutshell, Fẹ́mi Adébáyọ̀ mọ nǹkan tó ń ṣe. Ọ̀tọ̀ ní ká fi iṣẹ́ nǹkan rán yàn ní ẹni tó kàn déédéé sáwọ̀ kéèyàn kọ. Wọn bí mi sínú ẹ̀, but wọ́n bí mi to cultural house tó dìde lẹ́gùn mo ti wá. Do you understand? But mo kọ́ iṣẹ́ tíátà, mo kọ́ gidi gan, torí pé ọ̀gá mi tó máa sọ pé olùkọ́ ìtàn láyé tó dẹ̀ mọ̀ nípa tíátà, Awo Adémọ́lá Fábùnmi Àbọ̀fẹ́ lóye lọ́fà, gbogbo ibi tá a bá wà, ibi rẹ̀ ni kò máa jẹ́. So Fẹ́mi Adébáyọ̀ is a producer and a very good actor. Ó ṣe ọmọ yẹn pé tí nǹkan bá ń lost lọ, àwọn tí wọ́n mọ iyì nǹkan tó ń lost yẹn, ó máa máa dùn wọ́n. Do you understand? But tí ò bá sí agbára àbí àwọn tẹ́tún lè jọ pera yín pé ha ehun tá a mọ kíní yìí máa ń sọnù lọ báyìí. But to God be the glory, Ọlọ́run ń lo someone like Fẹ́mi and my brother Kúnlé Afọláyan ìpè kí àwọn náà kí wọ́n tún sọ pé ó dà, kò burú, ibi tá a ti ń bá bọ̀ yẹn, ẹ jẹ́ ká padà ká tún bẹ̀ ṣe. Yà mo ti lọ ṣiṣẹ́ Kúnlé, mo dẹ̀ rí nǹkan tí mo bá ń bẹ̀. So ibẹ̀ náà mo dẹ̀ ti ń gbọ́ iṣẹ́ ti Fẹ́mi Adébáyọ̀, though I'm not in the production, but at the same time happy with him. You understand? You understand me? So gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ̀ ń mí ẹ̀ ní April, túyàyà kẹ túyàyà, ẹ jáde ní tẹ̀sọ́ tẹ̀sọ́ ni o. Èmi ò sọ pé kẹ jáde ní tolo wá wo sinimá tá à ń sọ yìí, kẹ́ ẹ lè mọ̀ ẹ́ pé atato iyọ̀ dùn.
Ogun ló délẹ̀ yìí o, ológun wo gan la lè bẹ̀ lọ́wọ́ ẹ̀?
Ẹ làrọ̀ wá o, ẹ làkọ̀rọ̀ wá.
Mo wá pa ọ́ ni, àjẹ́ ni mí.
Síbí báyìí láti wá kó sinimá Fẹ́mi Adébáyọ̀ jáde tá a pè àkọlé ẹ̀ ní Agẹṣinkólé. Nítorí wípé Fẹ́mi Adébáyọ̀, a mọ̀ wọ́n wípé òṣèré àgbà ni wọ́n tí wọ́n dẹ̀ máa ń ṣe dáadáa, very good story writer, very good actor, and wọ́n ti wá gbé this traditional movie wá sí cinema pé kí àwọn èèyàn pé wọ́n wá jàǹfààní nínú àṣà àti ṣe wa àti bó la ti ń bọ̀, báwo la ṣe débi tá a wà yìí. So I'm sure it's going to be historical and there will be a lot of lessons to be learned from it. And seeing it in such atmosphere, I feel it's worth it. It's worth it. And coming out this evening, it's another huge experience and relaxing mood for us all here. Nǹkan tí àṣà àti ṣe wá ṣe wà wípé tí a bá gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan, ó máa máa kú bá ṣe ń gbé tì yẹn. But ẹ wo irú sinimá tó ń gbé jáde nísìnyí, tá a bá wo irú costume, nǹkan tí wọ́n wọ̀ tí wọ́n fi ṣe, irú èdè tí wọ́n sọ àti set àti background tí wọ́n lò, a máa mọ̀ wípé wọ́n ń jẹ́ kó yé wa wípé àṣà wa ní ibi tá a ti wá ní, ká má jẹ́ kó parun. Then tá a bá gbé lárugẹ, àwọn ẹlòmíì tí wọn kì í ṣe àṣà wa yìí, àwọn náà máa wò wípé àwọn nǹkan kan wà nínú àṣà yìí tó dáa, wọ́n á fẹ́, wọ́n á tap into it. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwa náà máa gbòòrò. But tí a bá jẹ́ kó kú, nǹkan mi la máa gbogbo wa máa lé mú. So ìyẹn ni mo ṣe wò wípé nǹkan tó dáa òun ni wọ́n ṣe láti máa gbé àṣà wa lárugẹ. Ẹ nítorí wípé àwa tá à ń ṣe Yorùbá movie yẹn, à dúró. So gbogbo ìgbà la ń gbé ọ̀tún ọ̀tún Ṣé mọ̀ pé ilé ayé yìí, ó máa ń da kó jẹ́ wípé gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, upgrade ó wà very important. So kò sí ní náà ni tá bá ti wo wípé báyìí la ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá bá tún fẹ́ gbé tuntun míì jáde, a máa tún make sure wípé a kányọ̀ sí, a fepo sí, a fata sí, a tún wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní time yẹn, a tún kì í bọnú ẹ̀. Ara àwọn yẹn ló jẹ́ kó sì dúró dáadáa, òun ló yẹ kó sì dúró dáadáa tó dẹ́ pé kò dẹ̀ ní pa, kò ní parun. Tá bá dẹ̀ wo gbogbo bí a ṣe ń ṣe nísìnyìí náà àti gbogbo orúkọ báyìí àti gbogbo orú sinimá báyìí, a máa rí wípé kò ní parun tá bá ń ṣe lọ báyìí.
Bàbá mi ọ̀nà mi jáde, èmi ọ̀nà kojú rẹ̀. Itú ẹnu ọmọ gbìyànjú àti jòjò ní kò ní jòjò. Àti wá àtòkúlù ti bẹ lọ́wọ́ rẹ̀ ṣẹ́pẹ̀rẹ̀ pílẹ̀ pílẹ̀.
Gbùrùgbàtọ́lọ̀ lókè dẹ̀dẹ̀dẹ̀ yìí, ó ṣe tán àti jábọ́. Kí ló dé, kí la fẹ́? Orúkọ mi ni Aliu Gafar. Ṣẹ́rí movie tí a wá wò lẹ́nu tó ń ṣe premiere lọ́wọ́lọ́wọ́ yìí, ó kọjá àfẹnusọ. Ìròyìn ò tá fojúbà. Kò sí bí mo ṣe fẹ́ sọ fún yín tó, kò sí bí mo ṣe fẹ́ explain, kò sí bí mo ṣe fẹ́ yànnàná ẹ̀ tó máa yé yín tó bí kẹ́ ẹ wò ó. Ah, tẹ́ bá wò ó, ó dá mi lójú pé ẹ ò ní ní ìjákulẹ̀, ìyẹn disappointment nínú ọ̀rọ̀ tí mo sọ. Mo rí nǹkan tó pọ̀ nínú eré ìbílẹ̀ yìí, nítorí pé lókè òkun tí wọ́n bá ń wo sinimá wa, sinimá tí ó máa ń wù wọ́n kọ́ wò jù, òun ni eré ìbílẹ̀ tí ó ṣe ti culture wa, traditional, ló máa ń wù wọ́n kọ́ wò jù. Kò sí bá ṣe fẹ́ sọ òyìnbó tó a sọ tó lóyìnbó, a dẹ̀ lè máa ṣá wọn jù wọ́n lọ. So, àṣà tiwa ìkágbé lárugẹ, a gbọ́dọ̀ jẹ́ kó mọ báṣà wa ṣe tó, a gbọ́dọ̀ jẹ́ kó mọ rírì àṣà wa. Fíìmù yìí jẹ́ fíìmù tí ó gbé àṣà wa lárugẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe wo Pèrègún, ẹ máa rí i pé nínú Pèrègún, oríṣiríṣi àṣà alẹ̀ Yorùbá ló jẹyọ nínú ẹ̀. Àmọ́ fíìmù yìí ó fún mi ní ìpèníjà, ìyẹn challenge. Ó túmọ̀ sí pé tí mo bá fẹ́ ṣe míì, Pèrègún lẹ rí o, n tẹ́ẹ̀tù máa rí lẹ́yìn Pèrègún á pọ̀ jọjọ. Gbogbo ẹ̀yin ará ilé tí ẹ̀ ń wò mí, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àtàgbà, sinimá yìí, Agẹṣinkólé the King of Thieves, ó máa jáde, ó máa wà lórí gbogbo sinimá káàkiri Nàìjíríà láti April 8, oṣù tá a wà nú ẹ̀ yìí. Ẹ jáde, ẹ lọ wò ó. Ó dá mi lójú pé tẹ bá wò ó, ẹ ní wà disappointed.
Olórí olè, King of Thieves, Agẹṣinkólé. You can't wait to watch this movie. It's a lovely movie because movie yìí ó lágbára gan. Àwọn òṣèré ńlá movie ẹ̀ mọ̀ pé ẹ̀ kí ń rí wọn nínú ordinary movie. Tí wọ́n bá jáde tán, gbogbo yín máa wò pé it's worth the stress because fíìmù tó dùn wò ní, fíìmù tó náwó sí gidi ni. Àkọlé ẹ̀ dẹ̀ gan, Agẹṣinkólé.
Orúkọ mi ni Ọláńgbájú Lẹ́ńbóyè. Ṣeré ni mí, àtòtẹ́ àti oní agbéṣẹ́ lárugẹ. Àgẹ̀ṣikólé, àwọn òṣèré tó sì ń bẹ̀ ń ká wọn lára mákọ̀ gbàǹkan gbì tí ẹ pé wọ́n ń sọ lọ́wọ́ yìí ni, torí kámẹ́rà equipment tó fi yà kò ń ṣe kékeré. In fact, special build location ni. In fact, sinimá tẹ máa wò tẹ máa gbádùn ní Àgẹ̀ṣikólé, epic tó wà òkè.
Gbogbo ìlú yìí pátá, àmọ́ jó àmọ́ yọ̀ ni.
Gbogbo ẹni tó bá lóun ó dàlú ìrú kò ní wọnú ìlú ìwà.
Wọ́n bí mi nú, wọ́n sì rí ìbínú mi.
Àní kí lorúkọ ẹni tó gbéná wojú ẹkùn
láì sọdí apẹ̀rín tani?
Kábíyèsí, Àgẹ̀ṣikólé ni wọ́n ń pè é.
Èmi ni. Àgẹ̀ṣikólé kan ọmọ rẹ̀ púpọ̀.
Mo bọ́nu ọlá. Kábíyèsí. Ṣàjẹ́ ni ọ́.
Ogun ló délẹ̀ yìí o, ológun wo gan la lè bẹ̀ lọ́wọ́ ẹ̀?
Mo wá pa ọ́ ni, àjẹ́ ni mí.
Ìwọ́n ti àmọ́ ayé, kí lè ṣe mí? Ẹ̀fẹ̀ ewúrẹ́, mo fún yín léwúrẹ́. Kí ló dé tẹ̀ ṣe báyìí fún mi?
Bàbá mi ọ̀nà mi jáde, èmi ọ̀nà kojú rẹ̀. Itú ẹni ó mọ̀ gbìyànjú àti jòdò ní kò ní jòdò. Àti wọ́ àtòkúlù ti bẹ lọ́wọ́ rẹ̀ ṣẹ́pẹ̀rẹ̀ pílẹ̀ pílẹ̀.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.